Ibi tí sáfù tí máa bẹ̀rẹ̀, kálíwọ̀ àti ìmáàmù nìkan ni. Ìwọ tó fẹ́ kírun pẹ̀lú ìmáàmù, ìwọ dúró lọ́wọ́ ọ̀tún. Tẹ́lẹ̀mí bá dé yóò bọ́ sọ́wọ́ òsì. Ìmáàmù wá sún síwájú. Àbí kẹ́yìn méjì kẹ́ sún sẹ́yìn. Ibi táyé bá wà. Tẹ́ bá ti wá tó báwọn, tẹ́lẹ̀mí bá tún dé tó fẹ́ sì kẹta yín, ọwọ́ ọ̀tún lòun ó bọ́ sí. Ẹni tí ó sì kẹrin, òun ó bọ́ sọ́wọ́ òsì. Ẹni tí ó sì karùn-ún yóò bọ́ sọ́wọ́ ọ̀tún. Ẹni tí ó sì kẹfà yóò bọ́ sọ́wọ́ òsì. Bẹ́ẹ̀ ṣe máa tó ni ẹnìkan bí, ẹnìkan bí, ẹnìkan bí, ẹnìkan bí. Bí apá ọ̀tún ìmáàmù ṣe ń kún lọ, bẹ́ẹ̀ náà ni tòsí ó ṣe máa kún lọ. Kìí ṣe pé ẹ kọ́kọ́ tu ọ̀tún tí ó délẹ̀ kẹ́ ẹ tó wá bẹ̀rẹ̀ òsì rárá. Inú ọ̀rọ̀ táwọn afá dúró lé òun náà ní gbólóhùn tó fi tìsá Nàbì sallallahu alaihi wasallam pé wasitul imam, ẹ jẹ́ kí ìmáàmù wà láàárín ni tẹ́ ẹ bá ń kírun. Sáfù ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yìn ìmáàmù ni ó ti bẹ̀rẹ̀. Níbi tí aláwọ̀kọ́ ti bẹ̀rẹ̀. Ẹni tó bá dé yóò bọ́ sọ́wọ́ ọ̀tún, ẹni tó bá dé yóò bọ́ sọ́wọ́ òsì. Kì í wá ṣe pé káníwọ̀ nìkan ló wá bá rẹ lẹ́yìn ìmáàmù, ó wàá fa ẹnìkan láti wájú láti wájú èrè lẹ́yìn. Àà, àdìsí tó sọ bẹ́ẹ̀, àdìsí tó lálàáfíà ni o, ò gbúdọ̀ fa ẹnìkan kankan níwájú láti wá jọ èrè lẹ́yìn. Ó dúró tẹ́lẹ̀ yóò fi wá jọ èrè ni. Bẹ́ẹ̀ ṣe máa wá tó lọ náà nìyẹn tí ó máa kún lọ lọ́wọ́ ọ̀tún, tí ó máa kún lọ lọ́wọ́ òsì, tí ó fi kún délẹ̀.